Go
Babes, I'm sorry. There's a change in plan.
What's that?
I need to get back to Lagos.
I don't get it. Like now?
Yes, like right now.
Why?
Something came up. It's very important.
Sir, I don't know you. Dámọ̀ rò pé mo fẹ́ mọ̀ yín. Wọ́n náà.
Ẹ fẹ́ fowó lò ní.
Ẹ má bá mi fowó lò ó.
Òótọ́ ọ̀rọ̀ máa ń kó bá yàn gbà.
Òótọ́ ọ̀rọ̀ lè kó bá mi tẹ́ ẹ bá mọ̀ pé lẹ́bọ lẹ́rù ẹ sà yín ní kẹ́ lọ fọ́ra yín mọ́.
Ó kù few days kí n gba ticket. Let me tell you, tí n bá rí ticket yẹn gbà, màá pa yín, màá pa family yín, màá pa ìyàwó, màá pa ọmọ, ajá inú ilé yín màá pa.
Kó jí àrọ lóru wípé ó wù ẹ́ láti fẹ́, mú wá. Kó jí adití ni, mú wá.
Àgbà blogger, àá mo rọ́wọ́ ẹ gbòòrò.
Ẹ ti gbé mi débi tí mo lọ, mo dẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ yín. Kí ló dé tẹ̀ ṣe tí lọ?
Yorùbá máa ń pè é kan, wọ́n á ní pé èèyàn ò lè gbọ́n tó ẹni tó bá ń ṣọyàn. Kọ́lọ́n dẹ̀ máa gbà mí lọ́wọ́ ẹ̀ tó ń ṣọ́ mi síyàwó.
Sórí ọ̀rọ̀ Adétòrò, egungun tá a sun mọ́jà lọ́rùn ni tòró jẹ́ fún mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mi ò lè sọ, mi ò lè sọ, ṣùgbọ́n a need láti gbé ọmọ ìkúrò ní báyìí sísìn.
Ta ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ló lè tó yẹn? Kí ló máa ń lè pa èmi ọmọ mi?
Ti mọ orin kì í easy láti jẹ́wọ́.
Ibo ìyàwó wà? With 2 million, I can get rid of you if I want to.
We're good to go, sir.
Hmm?
I'm not scared.